إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين.
إذ قالت الملائكة يا
قالت الملائكة إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين.
إذ قالت الملائكة, ìgbà tí àwọn màláíkà
Àti àwọn màláíkà
tí wọ́n ń bá Màríàmà sọ̀rọ̀,
tí wọ́n bá Màríàmù sọ̀rọ̀ tí ṣe yá níbi Ìsá.
Wọ́n pè é.
Wọ́n pè é.
Wọ́n ní yá Màríàmù, yá Màríàmù,
يا مريم
inna Allaha
إن الله يبشرك بكلمة منه.
Dájúdájú Ọlọ́run ọba rẹ
Dájúdájú Ọlọ́run ọba rẹ̀, Mariam.
ó ní ká fún ọ nírò ìdùnnú kan
Ó ní ká fún ẹ nírò dùnú kan
pẹ̀lú gbólóhùn kan.
Pẹ̀lú gbólóhùn kan péré.
Gbólóhùn tó ní ká fún ọ nírò nípa rẹ̀ yìí,
Gbólóhùn náà tó ní ká sọ fún pẹ̀.
nípa ọmọ kan tó bí ni.
Nípa ọmọ kan tó bí ni.
Ó kọ rẹ̀ ó sì máa
المسيح عيسى بن مريم.
Ó kọ ọmọ náà yóò máa jẹ́ Masihu bùnú Mariyama.
اسمه المسيح عيسى بن مريم.
Masihu
Bàbá ní Màsíhù.
ní tí wọ́n pè bẹ́ẹ̀,
Ní tí wọ́n pè bẹ́ẹ̀.
ẹni tí ò ní bùjókòó síbì kan,
Ẹni tí ò ní ibùjókòó sí nìkan bọ́sì bọ́sọ̀.
kó máa lọ kó máa bọ̀ ní, ẹni tí ò nílé, iṣẹ́ Ọlọ́run ni ó máa jẹ́ káàkiri.
Kiri jíṣẹ́ Ọlọ́run nù ni.
Iná ni ó máa jẹ́ káàkiri.
Náà ni wọ́n máa jẹ́ kí.
Wàjíhan fi dúnìyà, yóò sì gbajúmọ̀ láyé.
Gbajúmọ̀ ni ó jẹ́ nínú àwọn gbajúmọ̀, aṣáájú ni ó jẹ́.
الدنيا والآخرة ومن المقربين.
Bí ó ti ṣe gbajúmọ̀ láyé tó, yóò tún gbajúmọ̀ bẹ́ẹ̀ lọ́run.
Tọ́ba tó wá dídọ́ gbèdé àkìyámà lọ́jọ́ tó jáde pé kò sí bẹ́ẹ̀ nìkan ṣe jẹ́ àbí bí ṣe tó.
Wàmínà lè mukarrabina, wàmínà lè mukarrabina. Dájúdájú Ìsá búnú Màríámà yìí ó wà nínú àwọn tí wọ́n súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí.
Nínú àwọn olùsúnmọ́ Ọlọ́run ni ó wà pẹ́kípẹ́kí tọ́ba tó lọ́jọ́ gbèdé àkìyámà.
Wa yukallimu nnasi fil mahadi.
ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين.
Nígbà tí wọ Màríámà tó bá bí tán,
Ìgbà tí wọn Mariam bá bí i tán, tó wà lọ́mọ òpó ńlò lórí ìtẹ́, Yóò bá àwọn èèyàn sọ̀rọ̀ láti yanjú àwọn kankan.
tó wà lópò ńlò lórí ìtẹ́, yóò máa báwọn èèyàn sọ̀rọ̀.
وكهلا
Wàkáhálà ń bó bá sì tún dàgbà náà, yóò máa tún ṣe bẹ́ẹ̀ náà.
Ọba tó dàgbà, yóò tún máa
ومن الصالحين. ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين.
Gbogbo èyí tí ń ṣe yìí, kò ì tí ì rẹkọmẹ́ndì rẹ̀ wípé ó jẹ́ nǹkan kan.
Gbogbo èyí tí ń ṣe yìí, Allahu Akbar.
Ọlọ́run wá ń sọ pé fún wa ń bí wípé wàmínà sọ́ọ̀lẹ̀hìn, Inú àwọn ẹni ire ló wà.
Wọ́n máa ń ka ẹni rere méjì méjì, òun náà máa jẹ́ kan nínú wọn.
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Allahu Akbar.
Kọ́ láti rọ́bì, Mariama ní sọ̀rọ̀ níyìn o.
Mariam tí ṣe yá Ànábì Ìsá ní sọ̀rọ̀ yìí.
Òun ní sọ̀rọ̀, anna yakunu li waladun, èmi ò bímọ ọkùnrin.
Ìbímọ ọkùnrin.
Walam yamsasini basharun, ẹ̀dá Ọlọ́run kan kò sì fọwọ́ kàn mí.
Ẹnìkan kọkùnrin kankan ò sì fọwọ́ kàn mí.
Kọ́ọ̀là.
قال كذلك الله يخلق ما يشاء.
Bóòlù ó ṣe wáyé tó lè ṣẹlẹ̀ sá?
Mẹ́jọ ó jẹ́ mọ̀ fún ọ ìwọ Mariam. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ọlọ́run wá sọ fún mẹ́jọ jẹ́ mọ̀ fún ọ.
Ìrẹ Mariam, bọ́lọ́hun tí máa dá ẹ̀dá rẹ̀ bó ti ṣe wù nù.
Ìrẹ́ Mariam. Bí ṣe máa dàda rẹ̀ nu tí máa dáre ríṣiríṣi.
إذا قضى أمرا فإنما يقول له
Káàbù wà nù.
كن فيكون. إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Tó bá ti fẹ́ ṣe nǹkan kan, ẹnu kó sọ pé jẹ́ bẹ́ẹ̀, fàyàkùn, yóò sì máa jẹ́ bẹ́ẹ̀.
Bàbá ti fẹ́ ṣe nǹkan kan. Jẹ́ bẹ́ẹ̀. Bàbá jíjà kó sì máa jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ ọ̀tán òjò bẹ́ẹ̀ lọ.
ويعلمه الكتاب والحكمة والتوراة والإنجيل.
Wa yu'allimuhul kitaba, àwa Ọlọ́run á kọ́ ní tírà.
A kọ ní tíra àwọn làpá rẹ̀ lábì yé.
والحكمة
Bẹ́ẹ̀ sì ni ọgbọ́n ìjìnlẹ̀ àwa Ọlọ́run á fi yé.
Ọgbọ́n ìjìnlẹ̀ kákọ́ ni ká dé rírò fúnra ẹni á fi gbọ́ yé dá.
والتوراة والإنجيل
Àwa Ọlọ́run á kọ́ ní Tàórẹ́tà
Yóò mọ̀ nípa tòrétà àti ìnjílà láàrin bíi.
wálé Ìnjílà àti láàrin yìí. Wa yu'allimuhul kitaba, tá a bá gbọ́,
Bàbá níta bá gbọ́,
àwọn tírà kan ti ṣáájú.
àwọn tíra kan ti ṣáájú.
Tírà Ànábì Suhufi Ibrahim ó ṣáájú, Suhufi Musa ó ṣáájú,
Sùúrù Ibrahim ó ti ṣáájú. Sùúrù Musa ó ti ṣáájú.
tí Ànábì Dáúdà ó ṣáájú.
Ìjàbúrà
Àwọn ànábì tó ṣe pé Ọlọ́run ránṣẹ́, àwọn 25 ni wọ́n.
bẹ́ẹ̀ni. Ìjíṣẹ́ ìjíṣẹ́
Àwọn ẹ̀yin òjíṣẹ́ ní 25 ni wọ́n.
wọ́n àti márùn
Gbogbo wọn wọ́n sì ní tírà.
wọ́n sì ní tíra
Èyí tí Ọlọ́run wá ń tọ́ka sí fún wa ń bí yìí, níbi kìtáàbù òun náà ni Quran. Ntẹ́ fi wá mọ̀ pé Quran ni tí Ọlọ́run ń tọ́ka sí láàrin yìí, òun ni wípé lẹ́yìn ìgbà tó sọ pé òun àwọn ò kọ́ ní ọgbọ́n ìjìnlẹ̀, ó wá dákọ̀ Tàórẹ́tà.
tọ́ka sí
Tàórẹ́tà yìí, Ànábì Musa lónìí.
tí Musa nù.
Ànábì Muhammad, ẹ̀yọ̀ǹbó Ànábì,
Sallallahu alayhi wa sallam.
òun ló dé kẹ́yìn, òun la kẹ́yìn dé gbẹdẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ni. Débẹ̀ gbọ́n pátápátá pẹ̀lú tí ọ̀sẹ̀ kù yìí.
Káànábì ò tó dé,
Sallallahu alayhi wa sallam.
Ànábì Musa òun ló wà.
Tòrétà ni ti Musa.
Lẹ́yìn Musa, Ànábì Isa wá.
Ìnjílà ti Isa.
Ìnjílà òun ni ti Isa. Ń túmọ̀ sí complete book of Moses, ìwé Jésù, ìwé Musa.
Ìwé Musa.
Àwọn kiri wọ́n fálù ìwé òun púpọ̀.
Wọ́n fálù rẹ̀.
Nítorí pé wọ́n rí àwọn àǹfààní tí ń bẹ ń bẹ gbámú gidigidi, wọ́n sì lò ó.
Wọ́n sì lò ó èyí ṣeré.
Lẹ́yìn rẹ̀, Ànábì Ìsá dé.
Ó dé, Ànábì Ìsá.
Ànábì Ìsá tó dé yìí, afóhùn náà ní tírà. Tírà rẹ̀ ní Bible, Injil, táwọn eléèbó ń pè ní Bible.
Injil
A wá fún Ànábì Muhammad,
Sallallahu alayhi wa sallam.
A fún òun ní Al-Qur'ani.
Al-Qur'ani làwọn fún akẹ́kẹ̀ẹ́ gbàgbọ́.
Bẹ́ẹ̀ bá wá wò ó tẹ̀léra wọn bí mo ti ṣe ṣe àlàyé yìí, ẹ rí i wípé èyí tó dé, èyí tó ti ṣáájú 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 àwọn kọ́. Ànábì Musa ó dé ṣáájú Jésù.
Ànábì Musa Ó dé ṣáájú Jésù.
Isa.
Isa.
Ìgbà tí Isa lọ, lànà Muhammad dé.
Ìgbà tí Isa lọ, Ànábì dé.
So tíra wa lànà Muhammad mú wa Al-Qur'an. Wa rasulan.
ورسولا إلى بني إسرائيل أني قد جئتكم بآية من ربكم أني أخلق لكم من الطين كهيئة الطير فأنفخ فيه فيكون طيرا بإذن الله. وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله.
Allah.
وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم. إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
Allahu akbar.
Allahu akbar.
Tó tó fún rẹ Ọlọ́run.
Tó fún Ọlọ́run.
Lẹ́yìn ìgbà tí àwọn màláíkà
Nígbà táwọn màláíkà
tí wọ́n ti sọ in tí Ànábì Musa àbí Ànábì Isa bó ti ṣe jẹ́ tí wọ́n gbé kalẹ̀, Wọ́n wá sọ wípé aránṣẹ́ ìlà Bani Israila, àwọn ọmọ Bani Israila, àwọn ọmọ Israẹli la ránṣẹ́ sí.
Ànábì Ìsá tó ti sọ bó ti ṣe jẹ́ wọ́n ti gbé kalẹ̀. Àwọn tí òjíṣẹ́ kan lọ́jọ́ gbòógì fún àwọn Ísírẹ́lì.
Israẹli ń bo ló ti bẹ̀rẹ̀?
Wọ́n làwọn Ísírẹ́lì ti bẹ̀rẹ̀.
Àtàrà Ànábì Yakubu ni.
Látọ̀dọ̀ Ànábì wa Yakubu alayhi salatu wa salam.
Ànábì Yakubu ló ní Israẹli ti bẹ̀rẹ̀.
Lórí ẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ń wáyé tí ń wáyé lára wọn ni.
Lára wọn ni gbogbo àwọn ànábì Ọlọ́run ti wáyé.
Àní kọ́díjì tukùn bí ayatin min rabbikum.
ورسولا إلى بني إسرائيل أني قد جئتكم بآية من ربكم.
Ànábì Ìsá
Ànábì wa Ìsá
ń wá ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì
ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé pàápàá
pàápàá èmi mú wá fún yín
mo mú wá fún yín àmì kan
àmì kan min rabbikum, látọ̀dọ̀ Ọlọ́run ọba yín.
látọ̀dọ̀ Ọlọ́run ní
Látọ̀dọ̀ Ọlọ́run ọba yín.
Ọba yín.
Àní àkàlùkù lakum mìtí
Olùdarí olùrẹ̀yìn.
bí idhnillahi. Allahu akbar. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àárín yìí yé dáadáa. Ó lóun mú àmì kan wá fún wọn.
Olóhùn mú àmì kan wá fún wọn.
Àmì tó mú wá fún wọn òun náà rèé o.
Àmì tó mú wá fún wọn náà rèé.
Ó ní àní àkàlùkù lakum mínà tíìnì.
أخلق لكم من الطين
Èmi yóò kó amọ̀ jọ, ń wá fi mọ kinní kan bí ẹyẹ.
Èmi ò ká màjọ. Wọ́n èèmọ̀ nǹkan kan bí ẹyẹ.
كهيئة الطير
Àwòrán rẹ̀ kò ní yàtọ̀ sí tẹyẹ.
Àwòrán rẹ̀ bí mo bá gbé kalẹ̀ kò ní yàtọ̀ fẹ́yẹ.
فأنفخ فيه
Èmi náà ní wàá fẹ́ atẹ́gùn sí i nínú.
Èmi náà ní wàá fi atẹ́gùn sí i nínú.
فيكون طيرا بإذن الله.
Tí n bá ti wá fẹ́ atẹ́gùn sí i nínú tán,
Bí mo bá ti fi atẹ́gùn sí i nínú tán, yóò sì dẹyẹ.
yóò sì dẹyẹ.
بإذن الله. وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله.
Ṣé rí bí ìsínìláhì
Ìdí ni láì tọ́wọ́nú ọ̀rọ̀ yìí.
ó nítumọ̀ tó pọ̀.
Ìtumọ̀ rẹ̀ pọ̀ o.
N tí ń tọ́ka sí fún wa ni wípé kì í ṣe pé Ànábì Ìsá ó lágbára àti ṣe nǹkan kan.
Ọ̀lágbára àti ṣe nǹkan kan.
Inú àṣẹ Ọlọ́run wípé máa jẹ́ bẹ́ẹ̀.
Wíbẹ̀ jẹ́bi Ọlọ́run lára rẹ̀ náà ní ó fi rí ṣe.
Iná ni Ọlọ́run ní Ọlọ́run ní í ṣe é, kì í ṣòun.
Ọlọ́run ní ń ṣe é, òun ló lòdì.
Wá òbòrí òlẹ̀ àkèmáhà.
وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله.
Ó ní Ọlọ́run fún òun ní agbára
Ó ní Ọlọ́run fún un ní agbára
kóun ó la ojú afọ́jú,
kó wọn la ojú afọ́jú.
wálé àbúrásà, kóun ó sì wo adẹ́tẹ̀ sàn,
والأبرص
Àwọn adẹ́tẹ̀ kó wọn wò wọ́n sàn.
وأحيي الموتى
òkú kóun ó jí òkú kó tún wà láyé.
Kó wọn jí òkú. Ọlọ́run ló ṣe rọrùn fún
بإذن الله، بإذن الله.
Òun kọ́ lòun ń ṣe o, àṣẹ Ọlọ́run ní ó ń ṣiṣẹ́ ń bẹ̀.
òun kọ́ yọ̀ǹda Ọlọ́run ni o. Ìmísí Ọlọ́run lára àwọn ni o.
وأنبئكم بما تأكلون.
Ó sì fi ń Tóyìn tó fi sẹ́yìn mi ni o.
Ó ní èmi
Èmi
أنبئكم
ń máa sọ fún yín irú oúnjẹ tẹ́ ẹ máa jẹ,
ìmọ̀ sọ fún yín.
تأكلون.
Ntẹ́ máa jẹ oúnjẹ tẹ́ máa jẹ máa sọ fún yín.
oúnjẹ tẹ́ ẹ jẹ, èmi ò máa sọ fún yín.
Ee, tí ni wọ́n mú lánàá ọkà lọ.
وما
Wà má
تدخرون في بيوتكم وما تدخرون في بيوتكم.
Sẹ̀mó ni wọ́n jẹ ń sáré. Allahu akbar kabira.
ń tẹ́ ẹ fi pamọ́ sínú ilé yín, èmi ò sí ń bẹ̀ o.
Ntẹ́ fi pamọ́ sílé yín, èmi ò sí bẹ́ẹ̀, èyí máa sọ erigun tọ́ka ìlú kówó pamọ́ sí.
Ń máa sọ fún yín pé nǹkan báyìí lẹ fi pamọ́, nǹkan báyìí lẹ fi pamọ́ sí.
Erigun rẹ̀ tọ́ka ìlú owó rẹ̀ wà.
إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين. إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
Àwọn nǹkan tí mo sọ pé ń máa ṣe tí ń ṣe wọ̀nyí gbogbo,
Gbogbo àwọn tí mo ní í ṣe pátá látòkè délẹ̀ yìí.
tó bá ṣe pé ẹ nígbàgbọ́ sí Ọlọ́run, tẹ́ ẹ bá jẹ́ múmi ní òdodo, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ní í ṣe gbogbo ẹ̀.
Tẹ̀ bá nígbàgbọ́ sí Ọlọ́run, ẹni ọgbọ́ Ọlọ́run ọba gbọ́ kórókótó. Ẹgbẹ́ gbà pé Ọlọ́run ọba òní ṣe ohunkóhun òun ni mo ṣe pẹ̀lú ìyọ̀ǹdẹ̀.
Mo kí àwọn bàbá wa.
Àwọn bàbá rẹ̀ jẹ́ àgbà náà bí bàbá wa mi.
Wallahu ya'asimuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa
Billahi al-aliyyil azim. Àmín.
Ìgbà ó kó wa ní papámọ́ra.
Bàbá ní ìgbà ó kó wa ní papá mọ́ra.
A sì gbọ́dọ̀ jẹ́ kí wọ́n ó jókòó pẹ́.
Wọn ò sì gbọdọ̀ jòkó pẹ́.
Ọlọ́run mọ́sà ṣe àgbà láǹfààní.
Ọlọ́run kò ṣe àgbà láǹfààní jù báyìí lọ.
Ọlọ́run ò ní fi san ara yín fà yín so.
Ọlọ́run kò ní fẹ́ fi san ara yín fà yín so.
Bẹ́ẹ̀ ti ṣe wà.
Bẹ́ẹ̀ ti ṣe wà.
Ó yí Ọlọ́run sí.
Ó yí Ọlọ́run sí.
Ọlọ́run sì mọ ohun tó gbà lérò lérí yín.
Ọmọ tó gbà lérò lérí yín.
Gbogbo ohun tẹ́ ń ṣe fún ìlú.
Gbogbo ohun tẹ́ ń ṣe fún ìlú.
Àmọ́ o.
Àmọ́.
Àmọ́ lóore.
Àmọ́ lóore.
Ìgbà yín ó rọrùn fún wa.
Ọ̀sẹ̀ tí ò ṣe rí rẹ̀ nù wa.
Àdúpẹ́.
Àdúpẹ́.
Ọlọ́run ó máa tọ́ yín sọ́nà.
Ọlọ́run ó tó máa ṣàlékún jámánà àti tọ́sọ́nà rẹ̀ fún yín.
Ẹ̀yin náà ni.
Ẹ̀yin náà ni.
Ẹ̀yin ni lánàá.
Ẹ̀yin ni lánàá.
Ẹ̀yin ni lónìí.
Ẹ̀yin ni lónìí.
Ẹ̀yin náà ni nígbà gbogbo.
Ẹ̀yin náà nígbà gbogbo.
Ẹ sì ṣe pẹ́.
Ẹ ṣe pẹ́.
Ẹ kó wa jẹ̀pẹ́. Gbogbo wa àgùntàn yín ni wá.
Bàbá ní gbogbo wa pátá àgùntàn yín là á ṣe.
Ibi ẹ bá tì wá sí.
Ibi ẹ bá tì wá sí.
Ibẹ̀ là ń lọ.
Ibẹ̀ là ń lọ.
Àlùbáríkà àwọn àfáà àgbà.
Àlùbáríkà àwọn àfáà àgbà.
Lọ́hùn-ún.
Lọ́hùn-ún.
Àfi bí Ọlọ́run.
Àfi bí Ọlọ́run.
Yóò tọ́ yín sọ́nà.
Yóò tún máa tàlékùn tọ́sọ́nà rẹ̀ fún yín.
Yóò sì dúró tì yín.
Yóò sì dúró tì yín, kò ní fi yín lẹ̀.
Ẹ má bínú àwa jàmá.
Wọ́n ní ká má bínú àwa jàmá.
Àsìkò ni tó gbà.
Àsìkò ni tó gbà.
Bó bá ku àwa ara wa.
Bó bá kà wá ara wa.
Lọ́la.
Lọ́la àmọ̀ yànnà náà gbogbo.
Àmọ̀ yànnà náà gbogbo.
Insha Allah.
Ọlọ́run kó ṣàlékún gbígbàdúrà. Bismillah àfáàyára.
Náà bàbá àgbà.
Ẹ̀dàkùn Suratul Kawthara ẹyọ kan pẹ̀lú bísímìlá káà máa ṣe fáwọn bàbá mi ẹ bá parí tàfsírì báyìí ẹ̀jẹ̀ á rẹ́jísítà rẹ̀ lójú bàbá wa ọba lọ́rin àfàdé ẹ̀sẹ̀ ṣe
يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Gbogbo téèyàn bá ṣe tí ọba ti dójú wọn yín tẹ̀lé àbádẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ ọba ti dójú wọn tẹ́ bá ti bọwọ́ lù ú yóò sì wá máa rí bẹ́ẹ̀ lọ. Bàbá ní àṣẹ Suratul Kawthara náà. Náà là máa fi ṣe tọ́níìkì fún bàbá. Ọlọ́run kọ́ wọlá yín lọ́dọ̀ Ọlọ́run àlékún àlàáfíà ara okun ara gbogbo. Káàrà rẹ̀ fún yín. Mọ́sẹ̀ yìí tẹ́ jẹ́ lónìí lájẹmọ́ inna atainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Alhamdulillahi rabbil alamin. Gbogbo ohun tó kù tá ló ń jòkó yìí, ìṣẹ́jú díẹ̀ kínkínní ní iwájú bàbá wa là ń lọ. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. À ń wí lánàá pé ní n tó ti lé lógún tó lé lógún ọdún ni bàbá wa ti ṣàdéhùn. Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run gbogbo mọ́ẹ̀ẹ́dọ́ àbí
25 Ramadan.
25 Ramadan gbogbo ìgbà àwọn ọmọ fẹsẹ̀ àlùbáríkà déyà yìí. Bàbá sì ti gba àdéhùn náà, wọ́n sì ń tẹ̀lé. Àmọ́ rírì ẹ̀ ó yé wa, ó yé wa, ó yé wa ìfẹ́ yín sàlàjì àgbà. Èyí tó ga jù tá bàbá yín ṣe fún yín náà ní ìtọ́sọ́nà Ọlọ́run àti kúnkún Ọlọ́run. Bàbá Ọlọ́run ò ní jẹ́ wọn yín gbà kán. Àárín ẹ̀yin àtọ́lọ́run ò sì ní dàrú. Bí ọba tún yàtọ̀ sí báyìí, Ọlọ́run ó tún jẹ́ ọmọ dá sí ni. À ń lọ wájú àwọn bàbá káwọn bàbá ó tó bùn wá ládùúà. A ní àdíyà kan lọ́dọọdún táwọn bàbá pìrìsẹ́ǹtì fáwọn bàbá wa Àlàjì àgbà ju ohun tí wọ́n gbé wá fún wa lọ. Àdálùkùránì mọ̀mọ́ ń bì kán ẹ̀yin lẹ gbé wá.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alukuraanu náà yóò bàbá wa ẹ bá ń fa ẹ bá ń fa kínní. Àwọn bàbá ó dìde. Àwọn bàbá wa Alhaji àgbà.
Àwọn kan jókòó.
Àtó bẹ́ẹ̀, àwọn náà ò ní gbà bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ wọn ó lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ wọn ó lè ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ dákun, ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí ẹlẹ́ẹ̀kẹta.
من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
Ti dìde. Bàbá wa ọba ọlọ́run àtàgbègbè ó ti dìde bá Kùránì ẹni ṣe. Ọ̀rọ̀ àwọn akọ́yà ilẹ̀ ní àtẹ̀wọ́ akọ́ni ojúmọ́ náà ni. Àbárùkọ̀ọ́lá yàtá ẹ̀mí ní ìdààmú. Àmín. Àwọn bàbá ti gbé àlùkùránì fún bàbá àwọn bàbá wa. Insha Allah. Ẹ̀ẹ́dẹ́kun àlùkùránì tó kọ́ ọmọ agbọ́dọ̀ àwọn àgbàlagbà. Àwọn bàbá àgbà wọ́n máa ń jòkólẹ̀. Wọ́n ní ìdúgbò láti ilé. Ẹ̀yin náà ní ayé, ẹ̀yin náà ní gbogbo ẹ̀. Ẹ̀yin àtọ́wọ́ ò ní dàrú. Ẹ̀yin wà dáadáa ni. Nígbà pẹ̀lú ìjọba wa, bàkíkọ́ náà wà lọ́dọ̀ àbá wa. Torí àsìkò àwọn bàbá wọn kò wá ládùúgbà àfẹ́kọ̀ọ́sẹ̀ pé aago 5:30 ní bẹ́ẹ̀ insha Allah. Bàbá wa sálámà wọ́n ti àmì bísímìlà ìjọba àtẹ̀sẹ̀ ìtàlùkùránì kọ́ mọ́ lọ́dọ̀ àwọn bàbá. Àbí kò ní ó ṣe dúró kan.
Ẹ mú fún Ajímọ̀bí.
Ìwọ dárò yé mi lẹ́yìn òbí wọn yẹ kó fúra. À ń wí òkú wí. Abọ́ sùúrù díẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́nu. Kọ́kọ́ kẹ́ni kẹ́bí ọ̀sán fẹsẹ̀ náà láwà lẹ́yìn wọ́n sẹ́ńtà. Kò wílẹ̀ kejì. Kò wílẹ̀ lẹ́ẹ̀kẹta. Bàbá wa, ọlọ́lá wa, àfáàgbà Shehu Alim. Wọ́n ní gẹ́gẹ́ bíi pé Ọlọ́run nìgbà, látara àgbà láti wá rí àsìkò, látara àsìkò láti wá mọ̀ pé ìdà làsìkò, béèyàn ọba fi gé nǹkan yóò gèlú ẹ̀. Ìdí eléyà rò yóò ní pọ̀. Ẹ jẹ́ ń kọ́ba jòkólẹ̀ náà, bọ́ba bá sọ̀rọ̀ tán wàá kọ́ba. Wọ́n ní kí láti ṣáájú, wọ́n ní náà lọ́pẹ́. Wọ́n ní ká wo jòkó wa yìí inú àwọn gàrú, àwọn tó yẹ pé àyè bàbá mi ni mo dì mú, àwọn nílé ìsìn àwọn dà lọ́dún ni àbẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni ọba tó kó wọn kó lè káwọn yìí náà kú o. A sì jọ bẹ́ẹ̀ náà ni ta ìgbà kọ́ ibi ọbẹ̀ lọ́gba tiwọn sí. Ìdí eléyìí kọ́ mọ̀kẹ́nìkan nù wa gẹ́gẹ́ bá a ti gbọ́ lọ́dọ̀ bàbá mọ̀sígbá tí àwa ń sì ń lò. Ìwọ tó ń pín nǹkan òun mọ́jọ́ ṣe pé ọlọ́wọ́ fèrè rọ́ ọ. Ìwọ tó ń pín nǹkan òun má fèrè rọ́ ọ. Ẹnu wọn fèrè ẹ̀fẹ́ gbọ́n ò ní dúró jẹ́, má fèrè rọ́ ọ. Àwọn kan ti ṣe kókó nàkí àyà wọn dà. Bàbá ní ká papọ̀ bí bàbá mọ̀sígbà ti fi lé wa lẹ́nu pé alhamdulillahi rabbil alamin Arrahmani Rahim Maliki Yawmiddin. Kápánupọ̀ kájọ wí. Mọ mọ̀ọ́mọ̀ wínú makirifóònù ní ká fi mọ bọ́ yá ẹgbà bẹ́ẹ̀ gbà. Á tún wílẹ̀ kejì ohun yíhun lẹ́. Alhamdulillahi Rabbil Alamin Arrahmani Rahim. Ma bàbá ní ká ṣe mẹ́ta dà ẹja wí kẹta. Alhamdulillahi Rabbil Alamin. Agbẹ́dẹ̀hùn pẹ̀lú Ọlọ́run lẹ́sìn pé pẹ̀lú òyọ̀dá bọ́bá jẹ́ àdọ́dún ni àdùpẹ́ ọpẹ́ làdáhùn. Àwọn agbẹ́dẹ̀hùn pé àjíjọ kan ká má dàkọ Muhammad. Àmọ́ lẹ́yìn tí wọ́n ń pè ládàá yẹn rí àbíbánigbàdéhùn páńpẹ́ májẹ̀mú pẹ̀lú Ọlọ́run Muhammad náà la fẹ́ dákọ̀ yìí. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Muhammadu Rasulullah sallallahu. Muhammadu Rasulullah. Wọ́n sóògùn àìkú fún ọ̀hún ẹ̀yìn wo òní òní jẹ́ tó kú náà ni wọ́n ní òkè làkàndá kò ní ọjà ọjọ́ kan ọba ṣe sùúrù ọjọ́ ọjà náà. Báyìí àtúnfẹ́ sáré pira wa kọ́ Ọlọ́run lọ́rùn ọba tó kápẹ́ tẹ́nì kò ní ṣàlẹ́ǹjì bàbá wọ ọba lọ́rin àrólé àfáàgbà alága lọ́balọ́ba àti bàbá mọ̀sígbádá pétì àti bàbá wa ìmáàmù àgbà àtiwá àtèmi. Ìwọ tó ọba fẹ́ bẹ́ẹ̀ ni ọjọ́ yìí wá o, àmọ́ ń pa o, ọmọ tó ti dì í wájú tójú nǹkan tó fẹ́ lọ bá lẹ́rù àwọn èsè tán. Bọ́ ọba sì dán ọmọ retí wa kèyà àlùkìyàmọ̀ ìyá tí ó bẹ̀rẹ̀ máa ràn Ọlọ́run o, abẹ́dẹ̀ mi, abẹ́sàgbẹ̀ mi, ọ̀pọ̀ọ̀pọ̀ ọdún ọ̀pọ̀ọ̀pọ̀ dáadáa abẹ́kọ́ bá wa. Bọ́ ọba gbọ́dọ̀ ọba gbà á wà dúpẹ́ àdàkọ ànábì. Àmọ́ báyìí kálímà la ilaha illallah má fi Muhammad kún, má fi Muhammad kún o, má fi kún o. Ọba sì wọ̀ ọ̀dẹ́jà òfin kún bí ọba bá rẹ máa rán. La ilaha la ilaha la ilaha. Subhana rabbika kọ́ tẹ̀lé yìí náà. Ọwọ́ àkàgbólóhùn tí bàbá ọba tán fẹ́ sọ. Bọ́ ọba kàyún náà púpọ̀ bá ló wí. Kí lọ́ba gbé lọ́kọjọ́ pẹ́. Bó o sì wọ ọkà ọ̀dàlùmí láyà olóhùn ló wí. Èmi ò wá ṣe kankan láyé kọjá ọpẹ́. Èmi sì yàtọ̀ sí wọ. Arákùnrin tọ́jọ́ pẹ́ lọ ọ̀bá dú máa wá kí. Lẹ́yìn ọpẹ́ èmi ò ní ṣèmí tẹ́tí sọ́ba lọ́rin. Afẹ́ máa lọ lọ́rin padà. Wọ́n lọ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ táwọn sì stamp ẹ̀ pa àdúgbò ẹ̀ pé mú adò ní. Wọ́n ní wọ́n náà tún du ọpẹ́ díẹ̀ bẹ́ẹ̀. Ọ dákú ni kò fi kúrò ìyá rẹ̀, òun ló sì dákú. Gbogbo kí Ọlọ́run bá máa ń wò lò ní bọ́bọ́ lò sí mbẹ́. O sì ní bá pé wọ́n ní ọ̀rọ̀ àlùkìyámọ̀ ṣe tán. Ìdí ẹ̀ mọ́ bí wọ́n ti kàṣàkàṣà àti àní òjú kú lọ. Ọ̀rọ̀ ìdáná mọ́ tirẹ́là lẹ́nu. Ọlọ́run o, Ọlọ́run o.
Ọlọ́run o, bàbá wa Ṣéwù Álímì tó jòkó, wọn là á máa bì ọ́. Wọ́n là pàwọ́pọ̀ àpanupọ̀ àbì ọ́, wọ́n ti pa wá báyìí. Má pa wá nìkan kọ́, mọ́ fi wá ráre, mọ́ bí á pẹ̀sìn, mọ́jà nẹ́jà kàtán, mọ́jà bá nẹ́jà wìrìwìrì. Mo jẹ́rìí Ọlọ́run, n ò fẹ́ wọ fírì mi, mo mọ̀ pé ní ọ wà lẹ́mìí yín lákọ̀ọ́kọ́. Àbọ̀mí bá kọ́kọ́ wí ẹni pé tọ̀sí mi ẹnu ẹ mú rí gbà lọ́wọ́ ẹ yóò sì gbà, kò sí ní tí n kò sí ẹnu kínú ọ̀tá mi ó dùn ní pọ́bọ̀ ọ̀jẹ́ sọ̀rọ̀ ojú sì ti rọ̀ rẹ ọba ni máa sọ lọ.
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Kí ni nǹkan tí wọ́n wí? Wọ́n ní tó yẹ wá lọ́dún ní lákọ̀ọ́kọ́ ọpẹ́ wa, òun náà ní yunifásitì wa tá à ń gbẹ̀ngbẹ̀ rẹ̀, àkóbẹ̀rẹ̀, àtẹ́wọ́, àwọ́rùn, ẹni ọkà àtẹnijẹ́ ọkà bá wọn sọ kètò ń tojú Ọlọ́run. Ńgbà wa tó ń tojú rẹ̀, ó stamp ẹ̀. Yunifásitì náà wá di tó bẹ̀rẹ̀. Jẹ̀mọ́ wọn ní bí ọtọ́pẹ́ àbí ọ̀tọ́pẹ́? Ẹ̀yin òbí wọn lọ́tọ́pẹ́ àbí ọ̀tọ́pẹ́? Ẹ̀yin ọ̀dọ́ ìjọba ìjẹ́ tí wọ́n tẹ̀yìn wa lẹ́yìn lọ́la tàwa lòdì àtòní àtọ̀lọ́ ọ̀dọ́ ni èmi sì lè lérí yín. Ọtọ́pẹ́ àbí ọ̀tọ́pẹ́? Wọ́n ní inú àwọn dùn, ara àwọn yá, àmọ́ ẹkún àwọn kẹ́ bá wí lébi màlíkì yóò mi dílé ẹyọ kọ̀ọ̀kan pé AlhamduliLlahi rabbil alamin arrahmani rahim.
Maliki yawmiddin.
A rí nǹkan sínú rọrùn.
Pé kí wọ́n dálé ìwé ìgbà ẹlẹ́ta ń pè yunifásitì lónìí. Látijọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ aláìsí ìjọba wọn ti dálé ìwé tó yàtọ̀ sí ìwé tí lé lọ́dà bíi talákọ̀wé, lọ́dà bíi oníwèé, lọ́dà bíi ẹni tí báńkì àwọn ti àwọn yúnífọ̀mù. Wọ́n ti ní àìdí ààyè síwájú. Ọlọ́run wá lè já wọn wá fi hàn wá gbogbo wọn pé òun ti dá wọn lóhùn rárá pé wọ́n wà nísìnyí, Ọlọ́run ó ti wọn lọ́rọ̀.
Wọ́n ní bí àṣà ìmọ̀ọ́mọ́ àgbà Fúlàní OON, a ní ẹ̀là lọ̀ràn bàbá là kì í yé. Bàbá wọn bá lè ẹjẹ́ àlàyé yín, àmì ẹ̀sà lọ́lọ́run ṣe bàbá mọ̀sígbá. Látara òye mo fòye yí ọ, mo fi mọ̀ mọ́, mo kún ọmọ wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run ti gbé sẹ́mi bàbá nígbà wọ́n ti gbé ànsárù kalẹ̀ pé bẹ́ẹ̀ ni a bẹ̀rẹ̀ pẹ̀lú singakatin, a bẹ̀rẹ̀ pẹ̀lú jẹ́lé òsinmi, a bọ̀ sálàkọ́ bẹ̀rẹ̀, a wà bá bẹ́ẹ̀ a fi bọ́ sí sẹ́kọ́ndírì, a wà bá bẹ́ẹ̀ a wà bá lọ sí sẹ́kọ́ndírì ti Islam. Àmọ́ wọ́n ní lẹ́mìí jọ náà, wọ́n wá ní báyìí náà bá tó ẹnì kéé pè ńgbọ̀n wá tásìkò táyì ló tó pé wọ́n wá gbé ayé pé abẹ́ da yunifásitì ilé ibo nílé ìwé pẹ́ lẹ́yìn yunifásitì ìranù ló kù, lẹ́yìn bẹ́ẹ̀ bá gba pòfẹ́sọ̀ amẹ́rítọ̀ ló kù. Àmọ́ kágbẹ́ndé yóò ṣiṣẹ́ tí ó ṣe wàhálà tí wọ́n rẹ̀kọ̀gínáṣẹ̀ lọ́dọ̀ àwọn ọba àbútálíbà níbi dókítà lọ́mọ, ibi dókítà ọba níbẹ̀ kọ́ ká lọ ibi dókítà níwèé mọ́, gbogbo yòókù àròsọ ni.
Kọjá láti bẹ̀rẹ̀ láti ilé ìwé bẹ̀rẹ̀ tá a láti dálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ti kọjá ń bẹ̀ tí wọ́n á dé èèyàn ńlá tá a mà tí gbogbo wa mọ̀ wọ́n lọ́kọ̀ọ̀kan náà bá dé ń dàpọ̀ wọn ní ìjọba fọ́mọ̀.
Kẹ́ẹ̀bí mọ̀ Kẹ́ẹ̀sì gbà ọlọ́jà àánú ọ̀rọ̀jà rẹ̀ ṣe àmì ọ̀ràn jáwọ́ ń bi lálà ṣe à ń dẹ̀gbẹ́ òru jáwọ́ ta ní bàtà yíyọsẹ̀ ń bẹ́ẹ̀, à ń mugbó à ń mu pàyà yọsẹ̀ ń bẹ́ẹ̀. Látàrí èyí òun ò tiwẹ̀ mọ̀ wá ń lọ ni òun kàn fi ń bà á ló kọjá ni. Èyí tí wọ́n mọ̀ wá nímọ̀ ìmọ̀ náà bàbá gbé kalẹ̀. Bàbá wọn bá lọ ní kí n bá sàrà rẹ̀ pé láti primary one débi tó dé yìí, bàbá ní a máa ka ení èjì ení èjì tọ́ka tó ti dè èèyàn láwọn èèyàn yéèyàn wọ́n èso ọ̀ràn 1 mílíọ̀nù. Bàbá ní amúlọ́nà kéwú wọ́n èso ọ̀ràn 5 mílíọ̀nù. Bàbá ní ká mú tìwé wọ́n èsè 5 mílíọ̀nù. Bàbá wa mú dọ́là jù gbà nítorí pé njọ́ tí bàbá ní ẹjẹ́ àbíwé kún wọ́n ní Kàmọ́rù gbèdé àti ẹ̀gbọ́n fún eyín pọ̀ rọ́ọ̀tọ́ ọ̀sọ́ èwo tó ń tẹ èbó èbó náà lọ́wọ́ adìbàdì lónìí. Béèyàn bá kéwú ó lè jẹ́ èèyàn, ó lè jẹ́ nǹkan, àmọ́ níbi tí ó mọ̀. Àmọ́ bí èèyàn bá mọ fítòfítò tó ọmọ adébí gbì òun náà jẹun ayé. Bàbá sì rọ gbogbo ẹ̀ pọ̀. Àbí bàbá ọba débẹ̀ bá ọba mọ̀tẹ́ lọ béèrè kọ́mọ́gùn jù báwọn lọ.
Ládàá sì ń bẹ nínú pé mo ọmọ ń ní ìmọ̀láyé àwọn àfáà ní gbogbo.
Wọ́n ní ẹ̀san tó pé pérépéré tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run fẹ́ni tọ́lọ́run bá bí mọ̀mọ́ tó wá fi mọ ẹyọ èèyàn kan, wọ́n lẹ́yìn àfàlẹ́ mọ òǹkà rẹ̀. Bí àṣà Haúsá wa ní iye kan ládàá ṣì ṣe Allah, the only God that knows the reward. Ọlọ́run nìkan ló mọ òǹkà wọn. Ká tó wá sọ iye mílíọ̀nù èèyàn tó tara bàbá déèyàn. Àwọn tó tara bàbá déèyàn wá wá tara àwọn tí ń tara àwọn wọn ní náà tún déèyàn tí bàbá ní kọmíṣàn lérí ẹ̀. Owó tó pè ní àbí nǹkan wọn ò ní dáhùn.
Ọlọ́run fún wọn ní ó fún wọn lésì láyé níbi tí wọ́n wà náà lọ́run. Ọlọ́run jẹun ó mọ wà nínú ìdẹ̀ra Ọlọ́run. Orúkọ wọn ò sì ní parẹ́.
Wọ́n ní níyà ayé tàbí tàbí òsì, ṣùgbọ́n ṣùgbọ́n òsì ń bẹ́ẹ̀. Tápà tó bá pamú tó tún kọlà àjàgbọ̀n tápà ní àbẹ̀wògì ó kú ọbẹ̀ tápà ní. Níyà ayé gbogbo ayé mọ̀ pé inú ẹni Ọlọ́run gbà fún ni bàbá. Ẹ dá mi lóhùn. Wọn láyé nìkan kọ́ o, ẹ̀yìn ní mọ̀ sọ ń pè èèyàn ọ̀hún náà tún dáa fún bàbá o. Ọjọ́ àìkí àmọ̀tájọ wa pàdé jannata fìrìlẹ́wùsì wàrílùwánu láì bọ́bá wù ọ́ sámi. Wọ́n ní Ọlọ́run ò ní pín, ọlá rẹ̀ ò ní pín, ayé ò pín, gbogbo nǹkan ò pín, ẹ̀san ò ní pín. Wọ́n lẹ́sàn bàbá ọlọ́mọdé ò pín báyìí. Ìdí ìran àrọ́mọdé ọmọ kèétó débi ayé máa ń jáyé kẹsàn-án ni ọmọ àrọ́mọdé ọmọ bàbá àtiwọ́ tó ọba yọrù tó sáámi àtẹ̀mí náà.
Bí wọ́n ṣe wá ń lọ ẹtì sọ̀rọ̀ lọ́run bàbá tó jòkó lórí àga lónìí. Wọ́n sọ fún mi, wọ́n ní àlífà, mo ní àlífà kí ní fà? Ọ̀gá àwọn ọ̀gá rẹ̀ ní àbí ọ̀hún.
Ẹ ní kú tí kú ètẹ́ mo sì gbàgbé pé ń gbàwẹ̀. Ẹ mo ní gun ọgbọ́ àbò ní kí wọ́n wí kọ́ mo ní gun ọgbọ́ àmọ́ ọ̀dà ajé ń gun ọgbọ́ má bínú lọ. Wọ́n ní wọ́n lálẹ́ fà bàbá tó jòkó yìí àwọn á ní kí ni ń lé kí ni ń fà. Ìjọ bàbá ń bẹ láyé táyè yìí kàn òun lé tani ọkọ lọ tani ọgbẹ̀yìn bàbá ti lọ ọwọ́ rẹ ti tẹ̀ ó lé nǹkan kan má dépò tó fà ìwọ bàbá òun gan.
Wọ́n lọ́mọ̀ ṣe o, táwọn ọ̀ráyè láti sọ̀rọ̀ díẹ̀, àwọn ọba sọ jù báyìí lọ, wọn ò ní ṣe ṣéwù.
قوة إلا بالله العلي العظيم.
Pẹ̀lú ìyìn fún Ọlọ́run, ẹni bàbá tí ò kọ́ yìí, bàbá wa ní àbí kó mo wí rí.
Ń bẹ́ẹ̀ ti wí kọ́, wàláhì, bẹ́ẹ̀ bá rí èèyàn tó bá súnmọ́ yín tó bá jẹ gbèsè gàrí, àfàìmọ̀kọ́ mọ̀ wọ́n Ọlọ́run. Bí wọ́n bá lè ṣe àmì nìyí, òkú lẹ́yìn yè, kọ́dà ẹni tó sẹ̀yìn ẹ̀yìn rẹ ló inú ọlọ́rẹ̀ rẹ wá ìtẹ́ wí fún wa látàyè bàbá wa mufti kẹta, bàbá wa Sọfíyù láì ẹni ẹ mẹ́pẹ́ lálẹ́ bá o, bàbá mọ̀sígbà ni bàbá wa mọ̀sígbà nù. Ìgbò tó kan Aláàjì wa Ahmad Ọláyíwọlá wọn lálẹ́ bá ẹ mẹ́pẹ́ lálẹ́ bá bàbá ni. Ọwọ́ akan bàbá wa tó jòkó yìí, Gàrú àfá. Wọ́n ní ẹ dákun, ẹ má àdírẹ́sì wọn lálẹ́ fà, bàbá mọ̀sígbà ni. Ìwọ náà bá gbà ń bàbá, bí bàbá bá padà wáyé ò ní gbà fún. Bóun wọ́n ti pè é, bóun wọ́n ti pè é, bóun wọ́n ti pè é. Ìngò ní ìsìn bàbá tó sin ọmọ eré ibú lọ́ba o. Ó sin bàbá, ó sin ọmọ, ó sin ọmọ ọmọ. Ọlọ́run bá wá wọlé yìí wá yọ̀ wá sí tiẹ̀ náà. Ọlọ́run lè gbà fún yàn, èmi ni kí n kó bàtà. Níjọ́ wọn bí lẹ́, àwọn alágbègbè ìgìyà rẹ̀ lọ, jòkó ṣe yìí wọn ebi ọ̀pá ọ́. Wọ́n ní àdúrà bàbá ò nígbà kan, wọ́n dìsáàpù ẹ̀, wọ́n hùwà rẹ̀ gbogbo ìgbà pẹ̀lú àṣẹ Ọlọ́run làdúrà ọmọ bá bàbá mọ̀sìn gbà. Ìyọ́nú Ọlọ́run ọmọ abẹ pẹ̀lú wọn, ráàmù Ọlọ́run ọmọ abẹ pẹ̀lú wọn. Ó àmì yín lẹ. Wọ́n ti wá sẹ́rí sọ́dọ̀ èmi rẹ o, bọ́ bá wù ọmọ tẹ́wọ́ gbogbo nǹkan lọ́ọ́ dẹ́jà. Àgbòkú èpè, èpè sì máa pelépè ní kí lọ́kàn bí à ń ṣépè léèyàn. Ó ọ̀sọ́ bọ́lọ̀ kí ti ọ̀dà nú gbà kò ti bù ṣe. Ẹni Ọlọ́run ò fi tiẹ̀ sọ́wọ́ rẹ̀ tó ń retí lọ́fàjà. Bọ́ ọba ti fẹ̀mí sọ́lọ́run yóò fún ọ́n tiẹ̀. Ẹ sábẹ́ mi sọ bọ́lọ̀ kọ́ dé mi lóhùn tèmi. Òun tẹ igi wo ẹgbẹ́dẹ́ ẹgbẹ́ ìrìn tó dá lójú. Wọ́n nídìí eléyìí kí gbogbo aká tẹ́wọ́, ọkùnrin wa, obìnrin wa, ọmọ èké wa, àgbà wa, èrò tòsí, èrò jìnnà, mọ́ yà wọ́n lọ́ba ti dé wàásí, wàásí lèmi wájú ó ti bẹ̀rẹ̀. Wọ́n ní gbogbo wa Ọlọ́run jẹ́ àṣeríire. Wọ́n láwẹ̀ tá a wà ń bẹ̀ yìí, Ọlọ́run kọ́ kàkúnú àwẹ̀ àwọn ẹ̀sà, kọ́mọ jẹ́ ẹ̀sà lásán, kó tún jẹ́ ẹ̀sà nú ẹ̀sà, kọ́mọ àjọ ìpò láì dágbére fáyé. Báńbá mi lọ mí bọ̀, á lì rí ibú, àdánwò ibú tí ò ní já lè gbà má gbé bá wa. Bá a bá wá gbà tán, níjọ́ à ń bá ń retí ẹ̀san, má tẹ̀wọ́ sí wa pé iṣẹ́ kí ló ní lọ́dọ̀ mi. Àmọ́ nàlà fẹ́ kéyìí o, èyí tí bàbá rán mi nù, ẹ̀mí ó sì ká mi, àmọ́ àṣàdúrà àtọ̀bà ká tó àkọ́kọ́ ká mọ́ nànà. Bọ́wá pé òun èwì ni àdúrà wọn ní ìfẹ́ àkọ́kọ́ ṣe, àmọ́ ńgbà wọn ti wá lu ẹ̀já ká mọ́ nànà. Bọ́ ọba ìwà ká mọ́ nànà tó dúró sàdúrà ọba ọ̀sàbòsí mú rẹ̀ àmọ́ náà kọ̀ọ̀kan.
الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله
لا نفرق بين أحد من رسله.
وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحملنا علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا
فانصرنا على القوم الكافرين.
Amínà wa gẹ́gẹ́ bí àṣà ìmáàmù àgbà mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Kí ṣùgbọ́n àná tó gùn látọ̀dọ̀ wọn, mo fi ọlá àwọn tó ti gbọ́ wá sí láyè yìí bẹ̀ lọ́hùn. Mo fọlá àwọn tó ìpọ́lọ̀ lọ́mọ̀ pé àwọn tí ń bọ̀ wá gbọ́ wá sí láyè yìí bẹ̀ lọ́hùn. Kọ́lọ́hùn ó dákun. Gbogbo ntẹ́dá bá ní tí ọba lálàáfíà kò ní nǹkan kan. Àlékún àlékún àlàáfíà ọlọ́mọba àfọ́ba wa. Àlékún rọra ẹ̀dẹ̀kùn ọlọ́mọba àfọ́ba wa. Àlékún ìyọ́nú ọlọ́mọba àfọ́ba wa. Kí n tó wọ fírì lọ, owó tí bàbá wa ọba tí máa bùjọ Ansarul Islam, owó náà tún ní tí máa gbówó àdúrà lọ́dọọdún. Kò sẹ́ni tẹ́ẹ̀mù ò sí lọ́wọ́ rẹ̀, àfẹnudí máa ń páyà pé òun ò sí o. Kí n máa gbàgbé ẹ̀ sọ́wọ́ iná nì ẹ̀bá ayára wàá bá gbà kó gbé fún bàbá wa, bàbá mọ̀sígbà ń ọ̀rọ̀ sálẹ̀ bá o, bàbá mọ̀sígbà mọ̀rọ̀ sí o. Ibi tá a bá dùn ọba dé, a lọ bí tó àtò Ali Muran ìbẹ̀rẹ̀ rẹ̀ Alif Lam Mim Allahu la ilaha illa huwa hayyul qayyum. Àmọ́ kó tó ké ọba sàláwà kìbárú mẹ́ta. Àsìgbékalẹ̀ àdúrà gba ìpọ́lọ̀ máa ń bẹ ta ni ìbá tó máa bẹ. Kó lo jàlálù rẹ̀ kó bá ṣàánú ọba. Gbogbo tí ń dààmú wọn lọ́kàn lára, mo fẹ́ mo fẹ́ wọn kó bá ṣe fún wọn. Ìdì tá a lọ yìí tọ́lá ti tó máa ṣàdúrà ìdì báyìí. Gbogbo àwọn tí bá wàá ba ìdì jẹ́ tí èjì agbádùn, Ọlọ́run bá bù wọ́n sùúrù, àbíkọ́ ọmọ jẹ́ wọn wá. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Bismillahir Rahmanir Rahim. Alif Lam Mim. Allahu la ilaha illa huwa hayyul qayyum. Ó ọ̀rọ̀ débẹ̀ ń ìrọ̀ débẹ̀ ń làkàríjákù ló kù àti líláfí làkàríjákù náà méjì láàkè àfi bísímìlá ìbẹ̀rẹ̀ ọ̀kan àní fi bẹ̀rẹ̀ ọ̀kan. Ìmọ̀ọ́mọ́ àgbà ní bá a fi bẹ̀rẹ̀ kò pé ọmọ ṣiṣẹ́ àkànní ẹ má fi bẹ̀rẹ̀ ẹ̀já mú yẹn ẹ̀já kó ń bẹ́ bísímìlá ìtì ìmọ̀ọ́mù Fúlàní káké èyí ò ní bísímìlá ìta tọ̀hún káké bísímìlá ìràmọ́ni rahimi.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليكم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Laqad ja'akum rasulun min anfusikum.
عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله.
Apò ìdìbò náà méje, apò ìdìbò náà méje, bójú máa kọ́ irọ́ ní kọ́ ẹrù lọ́rí ọlọ́run. Fàyín táwà lọ́hùn apò yẹ̀rẹ́ méje. Fàyín táwà lọ́hùn wàkúlẹ̀ àṣìbí aláwù la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshi. Fàyín táwà lọ́hùn.
فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. فإن تولوا
قل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Ní lábí kan pẹ̀lú bísímìláì bísímìláì bìrábì bákì bìrábì nẹ́ẹ̀sì láwòláwò àfikálẹ̀ yóò rí bẹ́ẹ̀ bá wà náà. Bísímìláì ní lábí kùrẹ́ṣì.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bísímìláì rahmani rahim kúl a'udhu birabbil falaki.
من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
Bismillahir rahmanir rahim kul a'udhu nas.
ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
Bismillahir rahmanir rahim wala hawla
إلا بالله العلي العظيم.
Subhana rabbika. Naam.
على المرسلين والحمد لله رب العالمين.
Yes. Nde. Nde. Isa. Lasu.
السلامة والنجاة شيخ نبي سافر أدخل إله حياته وبقاءه
Àtẹ́ka.
والآل والأصحاب هم برهان. إبراهيم لمذكب بحر مفيد ذلك عنوان زاهد ومحقق شمس الضحى تاج الهدى صوان
Káàbọ̀ jùlọ.
قدم الإله حياته وبقاءه.
شيخ الوراء إبراهيم لمثقف بهم مفيد ضيقهم معوان بدر منير بدر منير زاهد ومحقق شمس الضحى تاج الهدى تاج الهدى صوان. ثم تبقى للعلا أنت المبشر قومنا سلطان. زرته تجد السلامة والندى شيخ نقي صابر نعمان. أدم الإله حياته وبقاءه بمحمد خير الورى عنوان، بمحمد خير الورى عنوان. رحم الإله كما لنا مفتي الوراء وكذاك تاج العلم يا رحمن، وكذاك تاج العلم يا رحمن. أزكى صلاتي على النبي محمد والآل والأصحاب هم برهان.
Màá sì kankan bí o. Gàmbàrí.
Mi ò mọ tẹ́ ń wá bí.
Ẹ bá wọn lọ́mọ ní.
President. President. Dédé
Èmi ń wá fa.